Idris Adéwọlé, 27 years, ọmọ Ìjẹ̀bú Rẹ́mọ, Ọmọlá high school.
Rape.
Èmi àtọmọbìnrin kan la jọ ń fẹ́ra. So ó máa ń gba owó lọ́wọ́ mi. So tí bá ní kó wá bá mi lẹ́kọ̀ọ́ ní kó wá visit mi, ó máa ń gbowó lọ́wọ́ mi. Tí bá ní kó wá bá mi lẹ́kọ̀ọ́, máa ń dá lóhùn pé as pé mo boyfriend and girlfriend, pé kóbìnrin wá kọ́kùnrin lé. Ó máa àṣé kò like mi, ó kàn ń gba owó lọ́wọ́, ó kàn ń gbowó lọ́wọ́ mi. Ó ní ọ̀rẹ́ ẹ̀ kan tó máa ń sọ fún mi pé kò like mi.
Kí lorúkọ ọ̀rẹ́ yẹn?
Àdìjá.
Àdìjá ni ẹ̀.
Alákòóso bá fẹ́ fún lówó, máa ń fún yẹn náà, ìyẹn ló máa ń sọ pé à, ó kàn ń gbowó lọ́wọ́ mi. But èmi wò pé eléte lobìnrin, pé ó possible kí yẹn náà máa pa irọ́ fún mi, kó fẹ́ mọ̀ nǹkan tó wà láàárín mi àti ẹ̀. Mo ṣáà ní mo ti gbọ́. A ṣáà jọ ń fẹ́ra lọ, fẹ́ra lọ. For like bí 2 years, èmi àti àjọ ní nǹkan pọ̀. So tí bá sọ̀rọ̀ yẹn fún more than 2 years àjọ, tí bá sọ̀rọ̀ yẹn fún ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi máa ní pé à, èèyàn ń gbá mi ni pé máa lo audition pẹ̀lú ẹ̀, máa lo scope fún mi.
2 years ẹ ti jọ wà. Ẹ ní nǹkan kan papọ̀.
So ìyẹn náà mọ̀ pé a jọ ń fẹ́ra, ìyẹn ló máa ń bá mi sọ̀rọ̀ pé ọmọ yẹn kì í sílẹ̀ nǹkan bẹ́ẹ̀. Alákọ̀ọ́dẹ̀ jẹ́ ọmọ yẹn dẹ̀ lélẹ̀, ó wù mí kí n fẹ́ látọkàn mi, ó wù mí kí n fẹ́. Mo like ẹ̀ gan, mo máa ń bá sọ̀rọ̀ pé Táyé, nǹkan tí èèyàn bá ní jẹ èèyàn kì í fi ń run tó bá mọ̀ pé ó like mi sọ fún mi, obìnrin pọ̀. So ó ṣáà máa ń gà mí, máa ń gà mí. Ó wá dijọ́ kan, mo wá ní kó wá kí mi lé, ó wá lọ máa wá, máa try. Mi ò believe pé ó lè wà, ẹ mọ̀ ọmọ tó ti ń tọ́ mi láti ọjọ́ yìí, bí 2 years ago. So ó ṣáà wà, ó wá dé ọ̀dọ̀ mi, ó ní ṣé èmi mo ní ibí báyìí. Mo wá ní pé èmi kọ́ mo ní ibí báyìí, pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ní ibí báyìí. So mo wá ní kí ló máa mú, ó wá ní máa mú mineral. Mo ṣáà ra mineral fún un, ó ṣáà mú. Mo wá fọwọ́ jà lára pé Táyé, à ṣé pé o lè wá sọ́dọ̀ mi? Pé à, ọmọ wa, nǹkan tí wọ́n náà ṣe fún mi sẹ́yìn, kó máa wò ìkà ní ẹ o. O fi ṣí pé tó bá jẹ́ pé ìwọ lọkùnrin, pé ọ̀tọ̀ kó like mi, wàá dẹ̀ sọ fún mi. Wà á scam gbogbo ẹ̀ lọ́rẹ́ yẹn sọ fún mi. Mo gbogbo tó wá sọ fún mi, mo wá sọ gbogbo ẹ̀ fún un. Ọwọ́ ẹ̀ wá jábọ́, kò mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Ó ṣáà ní gbogbo yẹn ti lọ nìyẹn, kí n excuse òun, òun lọlé, time ti lọ, kíní kan.
Bí aago mélòó?
Ní nǹkan bí ọwọ́ ọ̀sán, ọ̀sán, ọ̀sán náà ni, ní nǹkan bí aago 2. Ó wá fẹ́ dìde, mo wá gbà, mo wá ti padà sórí bẹ́ẹ̀dì. Mo fi gbalé, èmi náà gbalé tẹ́lẹ̀. Wọlá pé mo jẹ́ owó lé. Màmá yẹn ṣáà lé mi bọ́ta pé iṣẹ́ tí mò ń ṣe kó só.
Kò so.
But plumber ni iṣẹ́ ọwọ́ mi. Ọlá pé iṣẹ́ Èkó ni mo ti ń kọ́ tẹ́lẹ̀. So tí bá ní fẹ́ wálé, ọ̀gá mi ò jẹ́ kí n wálé. A máa ń ṣọdún kan lọ́dọ̀ wa láfọ̀ṣẹ. Kò ń gbà kí n wálé. So nǹkan tí mummy mi ṣe ní kí n kúrò lọ́dọ̀ ẹ̀ nìyẹn pé kí ló dé dé? Pé kí n wálé, kí n wá ṣọdún kí n dẹ̀ padà. Á ní òun ò gbà. Àti ìgbà yẹn ṣá mo ti wá ń ṣe journeyman fún ẹnìkan lóde. So ọjọ́ tí mo bá ti wá níṣẹ́ ńlẹ̀, màá lọ ṣẹ́ kò so lọ. So méjì ni mo mú sí, méjì mo mú síra wọn. Tí iṣẹ́ plumber ọ̀gá mi, aláì tí mo ṣe journeyman fún tó bá níṣẹ́ lẹ̀ á pè mí, tó bá níṣẹ́ lẹ̀ màá lọ ṣe kò so. Òun ló jẹ́ kọ́wọ́ mi wọ́n rí báyìí. Ìgbà tó ṣáà, a ṣáà jọ ń bá ara sùn lọ́wọ́. Ẹ̀gbọ́n mi wá já wọlé. Ẹ̀gbọ́n mi wá ní pé ẹ̀gbọ́n mi ṣe wá kanlẹ̀kùn.
Ṣé ó pariwo ni?
Ṣé òun pariwo níwájú ìlà tó lọ́run mi tí èèyàn gbọdọ̀ pé jẹ́ ìrìn rẹ̀ pọ̀.
Ẹ.
Mo kàn rí pé feeling the pain tó ní wípé o, ẹ mọ̀ bí àkókò nǹkan máa ń wúyàn. Ó ṣáà ń ṣe somehow lórí bed. Mo ṣáà wojú ẹ gẹ́gẹ́ bí nǹkan tó ń ṣe mi. Ẹ̀gbọ́n mi ṣáà máa,
Báwo ló ṣe fúnra ẹ̀ ló bọ́ ṣòkòtò ni àbí báwo ló ṣe ṣe?
ó ti o, mo tí èèyàn sọ náà wà níbẹ̀, mo bọ̀.
Ọ̀pá gidi bọ̀.
Mo bọ́ ṣòkòtò, mo bọ́.
Ok.
Ìgbà tí mo ní kó bọ̀, kò lè dáhùn, ó ṣe somehow. So ìgbà tí a ṣáà jọ bẹ̀rẹ̀ sí ní dóra lọ́wọ́, ẹ̀gbọ́n mi wọlé. Ẹ̀gbọ́n mi kàn ṣépè fún mi pé à, ṣé kò fẹ́ pa mí ni? Pé rubbish òṣì wo leléyìí.
Ṣé wò ó tilẹ̀kùn ní lẹ́yìn ẹ̀?
Èmi tilẹ̀kùn, mo bá gbálẹ̀kùn gbàgbà. Nígbà pé ẹ̀yà mi, èmi kan ti já pé ta ló máa gbálẹ̀kùn báyìí. Ta ni ẹ? Àwọn tó jó wọn mọ̀ pé ṣílẹ̀kùn mi. Òun náà sáré wọ pátá ẹ̀. Òun sáré wọ pátá ẹ̀, èmi náà wọ ṣòkòtò, mo wá ṣílẹ̀kùn. So ó ṣáà, ó wá kí ẹ̀gbọ́n mi yẹn, pé kí ẹ̀gbọ́n mi yẹn wá lejú bọ́ta pé kò tiẹ̀ wọ̀ ọ̀dọ̀, ó kàn bínú lọ ni. So àwọn ṣáà sọ pé ṣé mo ya wèrè ni. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣépè pé ṣé òun sọ fún mi pé kí n má máa gbóbìnrin wá sọ́dọ̀ òun mọ́ ni pé orí bẹ́ẹ̀dì tó ń sùn sí nǹkan kan bẹ́ẹ̀. A ṣáà jọ, ó ṣáà bínú lọ. Ó wá ní pé òun máa fobìnrin hàn mí, pé òun máa jẹ́ kí n mọ̀ pé obìnrin ló bí òun. Ó wá lọ pa àwọn boys kan wá, ẹyẹ, àwọn ẹyẹ kan báyìí, àwọn tó lò.
Ṣé cultist ni wọ́n ni?
Bẹ́ẹ̀ ni.
Cultist ni wọ́n náà?
Àwọn yẹn náà ló lọ ṣiṣẹ́ mi náà.
Iṣẹ́ èwo ni wọ́n ṣe?
Ṣé mi ẹyẹ?
Ẹyẹ ni wọ́n náà.
Àwọn ẹni yẹn náà ló, ẹyẹ làwọn yẹn náà, ṣọ́ọ̀bù mummy ẹ̀ ló máa ń wà tó máa ń ṣe fàájì.
Ẹyẹ làwọn yẹn náà tó lọ pọ̀.
So ó mọ̀ pé àjọ wà ní. Àwọn yẹn náà ló wá lọ pè, ó ti lọ sọ̀rọ̀ burúkú fún wọn pé èmi yọ àdá tó òun, ìbọn, ọ̀bẹ, ìgò, gbogbo ẹ̀. So bá ń ṣàyẹ̀dẹ̀ àwọn yẹn ní pé gbogbo nǹkan tí ọmọ yẹn kà pé mo yọ tí mo yà. Mo ní mo yọ ọkàn tí ẹ̀gbọ́n ṣẹ́ mọ̀ mi ní kíní kan kíní kan. Ọlá pé ọjọ́ tó ti ṣiṣẹ́ mi sẹ́yẹ, mo lọ meeting, mi bá wọn ṣe. Wọn yẹn ló fi lù mí tó jẹ́ pé gbogbo ojú báyìí, ó fẹ́ fọ́ ọjọ́ tí mo sọ, wọ́n á gbé mi lọ station. Àwọn olùdó station tó béèrè lọ́wọ́ mi ní statement mi. Wọ́n ní kí mo yọ tí mo ní mo yọ ọkàn tí wọ́n believe, ọlọ́pàá náà believe, wọ́n dẹ̀ tẹ̀lé mi lọlé. Wọ́n ní ṣé ìwọ lẹ̀gbọ́n tí ń gbé lọ́dọ̀ ẹ̀ ṣe, mo lágbà wo ló ń ṣe. Wọ́n á search ẹ̀ lọ fi rí àdá, wọ́n fi rí àwọn àdá ńbẹ̀. Ẹ tí bá wà dáadáa máa rí pé àdá tó fi ṣe mo ní mo yọ ọkàn tí ẹ pé bọ̀. Ọlá pé obìnrin tó ti wọlé tì mí, mi ò lè kí n má yọ ọkàn tí bọ̀ máa. Ọlọ́pàá wá ní pé kí n má yọ anything tí, pé ó máa ní mo yọ nǹkan tí òun náà ni. So wọ́n sá search ẹ̀ tẹ̀gbọ́n yẹn wá bá àdá, wọ́n á kó gbogbo àdá yẹn, a lọ padà station, from station mo bá dé ibí báyìí.
Ìjọba help mi. Tí mo ti wà ilé mi ọ̀rẹ́ sà, gàrí la máa ń jẹ, gàrí ní best food wa. Mo kàn rí bíbá rí pé bí mo wá ní experience pé àwọn ìwà kan wà tí ò pé ọmọkùnrin máa wù. Mo dẹ̀ bẹ̀ gbogbo ojú tó ń gbọ́ mi àti ojú tó ń wò mí kó jọ. Ẹni tó bá ti ń ṣe nǹkan báyìí tẹ́lẹ̀ kó jọ kó má ṣe o. Torí pé èmi mind tèmi ní pé raping, nígbà kóbìnrin máa lọ kéèyàn jí gbé ni raping. Mi mọ̀ pé tóbìnrin bá tún wá kíyàn lé, as pé I get nǹkan tí mo sọ yẹn, mi mọ̀ pé raping ni, mi mọ̀ side mi ò ṣe é láyé mi. Mi ò àwọn ọmọ yóò ní ṣìṣe sà. Bá dàbà ní jẹ́ tiwọn, ìjọba ń bẹ ìjọba kó jọ kó fi lè fà wọlé sí.